Rẹ o, Ìrọ̀sí FM 101.9.
Ẹ káàsán o. Àsìkò pọ̀pọ̀ ṣìṣe ti àyájọ́ ọjọ́ ti àwọn òṣìṣẹ́ eléyìí tó ń lọ lọ́wọ́ lónìí. Kẹlẹ́dùà kó jẹ́ kí àwọn òṣìṣẹ́ kó má jẹ́ kí wọ́n òṣìṣẹ́ kú. Ọwọ́ wa náà ní ká fi gba ẹ̀tọ́ wa. Èyí ni àkójọpọ̀ ìròyìn wa lédè abínibí ìtọ̀sán òní tó ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ rédíò yín, Ohùn Ará Ìlú, Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta, iléeṣẹ́ rédíò àdáni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ìdòwú Táíwò òun ni oníròyìn yín. Ọwọ́ ti tẹ àwọn èèyàn mẹ́ta tí wọ́n bà òpó iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tó wà ní Rẹ́mọ nípínlẹ̀ Ògùn jẹ́. Àwọn afurasí ọ̀hún ní Balógun Lukman, Sunday Káyọ̀dé àti Àtàndá Abíọ́dún tí wọ́n ń gbé ní ìlú Èkó lọ́wọ́ tẹ̀ ní òde Rẹ́mọ lọ́jọ́ Jímọ̀ tó kọjá, níbi tí àwọn ọlọ́pàá tó ń rédè kiri láti ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá Ìṣàrà, èyí tí ọ̀gá wọn Yusuf Taiwo tó léwájú fún. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, sọ pé àwọn afurasí ọ̀hún ó ní wọ́n wá pẹ̀lú ẹ̀yà ọkọ̀ Ford aláwọ̀ blue pẹ̀lú nọ́mbà NRK 842 XA ní nǹkan bíi aago 2 òru. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn afurasí ọ̀hún tí wọ́n bàjẹ́ òun náà ló pọ̀ tó fi pẹ̀lú àwọn bátìrì ńláńlá kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Àwọn afurasí náà wọ́n tó márùn-ún, ṣùgbọ́n bí wọ́n ti rí ikọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n yẹ kófìrí wọn tí wọ́n ń kọjá lọ, òun ni wọ́n bá fẹsẹ̀ fẹ́. Ọwọ́ tẹ mẹ́ta nínú wọn nígbà tí méjì tó sá lọ. Ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ tó jẹ́ ti ìmọ̀ ọ̀gbìn tó wà nílùú Abẹ́òkúta ti sọ pé òun kò ní fi àyè gba olùkọ́ ilé ẹ̀kọ́ òun kankan láti máa béèrè fún ìbálòpọ̀ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ obìnrin kó ba lè fún ní àmì tó dára. Bákan náà ní ilé ẹ̀kọ́ náà sọ pé òun kò ní fi àyè gba kí wọ́n máa béèrè fún ẹ̀bùn lọ́wọ́ akẹ́kọ̀ọ́ kankan láti rọ́pò àmì tó dára. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, Kọ́láwọlé Sàlàkọ́, ló sọ eléyìí lásìkò tó ń dáhùn àwọn ìbéèrè ọlọ́kọ̀ òjọ̀kan pẹ̀lú àwọn akọ̀ròyìn lórí sísàmì sí ayẹyẹ 30 ọdún eléyìí tí wọ́n fi dá ilé ẹ̀kọ́ náà sílẹ̀, níbi tí ẹni tó ti fi ìgbà kan rí tẹ́lẹ̀ jẹ́ akọ̀wé fún àjọ ilé ẹ̀kọ́ yunifásitì, ọ̀jọ̀gbọ́n Julius Okojie, ti ń dá wọn lẹ́kọ̀ọ́ níbẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ náà ni wọ́n ti dá dúró báyìí torí pé wọ́n ń béèrè fún ìbálòpọ̀ láti rọ́pò àmì lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ obìnrin. Wọ́n ti wá rọ àwọn akẹ́kọ̀ọ́bìnrin nílé ẹ̀kọ́ náà láti rí i pé wọ́n fi ẹjọ́ ẹnikẹ́ni tó bá ń béèrè fún ìbálòpọ̀ lọ́wọ́ wọn sùn àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè ti pariwo síta bí wọ́n ṣe ń kó àwọn ohun ìjà tó jẹ́ ti àwọn ológun àti aṣọ wọn, bí wọ́n ti ń kó wọn wọlé láti orílẹ̀-èdè tó jẹ́ ti orílẹ̀-èdè tó wà lágbàáyé wá sí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń fi ojoojúmọ́ pọ̀ sí. Àwọn ohun ìjà ọ̀hún tí kò sí àṣẹ kankan tó wá láti ọwọ́ àwọn tó yẹ kí àṣẹ náà kó wá látọ̀dọ̀ rẹ̀, òun ni ọ̀gá àgbà iléeṣẹ́ náà ti sọ pé ó burú púpọ̀ jáì torí pé pápákọ̀ òfurufú kò ní wọ́n kó lọ. Ọ̀gá àgbà iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún tó jẹ́ ti ẹ̀ka ti pápákọ̀ òfurufú ti Murtala Muhammed nílùú Èkó ló sọ pé àwọn ohun ìjà òun náà ni wọ́n ń kó wọlé pẹ̀lú aṣọ ológun àtàwọn nǹkan míì. Alukoro iléeṣẹ́ ológun Ephraim Haruna òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ṣe rí gbogbo ohun tí wọ́n ń kó wọlé yìí, tá a bá wò ó láàrin oṣù kínní sí oṣù kẹta ọdún yìí, iléeṣẹ́ àwọn ti gbẹ́sẹ̀ lé ọkọ̀ ńláńlá eléyìí tó kó àwọn ohun ìjà yìí wọlé láti òkè òkun gba pápákọ̀ òfurufú ti Murtala Muhammed. Àwọn ohun ìjà ńláńlá ọ̀hún ó tóbi léyìí tó túmọ̀ sí pé béèyàn bá wò ó yóò mọ ọkọ̀ àní tó fi dórí àwọn aṣọ òtútù tó jẹ́ ti àwọn ọlọ́pàá àti ìbò ojúgun wọn. Orílẹ̀-èdè Nàìjíríà yóò tẹ́wọ́ gba owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 2,000 owó ilẹ̀ òkèèrè láti ọwọ́ àjọ eléyìí tó ṣètò eré bọ́ọ̀lù lágbàáyé, èyí tó wà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles láti lè máa múra sílẹ̀ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó máa wáyé lọ́dún 2018 lórílẹ̀-èdè Russia. Sísan owó ìjẹ́ àsantẹ́lẹ̀ nínú àpapọ̀ owó tó yẹ kí wọ́n gbà fún kíkópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà. Orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní ìsọ̀rí kẹrin pẹ̀lú orílẹ̀-èdè Argentina tó ti gba ife ẹ̀yẹ àgbáyé náà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ àti ṣẹ̀ṣẹ̀dé orílẹ̀-èdè Iceland pẹ̀lú orílẹ̀-èdè Croatia. Tó ẹ̀yin èèyàn wa, kó tó di pé a lọ fún ti àkójọpọ̀ ìròyìn wa lédè àbínibí tọ̀sán òní, ẹ rí i pé ìgbà ẹ̀kẹ́ báyìí náà ní ń dáwọ́ tilé, ìgbà láàmú ní ń dáwọ́ tògìrì. Ìjọba àti àwa ìkan náà làwa méjèèjì. N tó bá tọ́ sí Táyé ó yẹ kó tọ́ sí Kẹ́hìndé, torí pé owó tó bá tọ́ Tó níyàálù, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irú owó bẹ́ẹ̀ ó yẹ kó tọ́ sólómìnira. Èyí ni àkójọpọ̀ ìròyìn wa lédè àbínibí ìtọ̀sán òní tó ti ń dé títí ìgbọ́ yín láti lè ṣe rédíò yín, Ohùn Ará Ìlú, Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta, iléeṣẹ́ rédíò àdáni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ gbà bí ẹ ti mọ́ ń tẹ́tí sí wa, torí pé igun àti ọ̀sìn wọn jọ máa ń ṣe pẹ́pẹ́pẹ́ ni o. Èèyàn tó sì ń jẹ sàrà òun náà lọ̀gá ẹni tí ń ṣe yóò ṣe é ṣe o. Lórúkọ gbàyàn tá a jọ mú ìròyìn tọ̀sán òní tá a mú wá sí ti ìgbọ́ yín, Ìdòwú Táíwò òun náà ni ó kọ tèmi. Àkú ìsinmi